Otasansan Radio and TV.
Hey, ẹnìkan ló tún wá sọ wípé, "Indeed, you are funny thinkers as you call your name, so you can seek for forgiveness." Ẹlòmíì ní, "So you can apologize with all what you have said." Ọ̀gá o, tó fi dáa kéèyàn máa ronú kó tó sọ̀rọ̀ nìyẹn o, kéèyàn ó sì máa ro nǹkan lẹ́ẹ̀mejì kó tó gbégbèsè ní tó fi dáa nìyẹn. Ẹ já tún wo ohun tí ẹni eléyìí sọ. Ẹni eléyìí ní, "Baba has forgiven you already and he is not the type that stood on the neck on whosoever he help. It is only God that will continue to reward him abundantly. You are not the first and you will not be the last. That is his main purpose to the world, to help humankind. You need to learn your lesson by now. God cannot come down to help. He will surely send his messenger, and Alhaji Oriyomi is the one that God sent." Okay, eléyìí ní mo mọ̀ wípé tó bá jẹ́ lótìítọ́ àti lódodo ó ní ẹ̀bẹ̀ àforíjì yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀bẹ̀ tọrọ àforíjì yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ló dénú Funny Thinker, mo mọ̀ wípé yóò kan Alhaji Oríyọmí Hamzat lára. Mo sì mọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat, gẹ́gẹ́ bí èyí tó gbé dání, gẹ́gẹ́ bí èèyàn tí í ṣe, yóò foríjìn Funny Thinker.
Otasansan Radio and TV.
A mọ̀ tó kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, tí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. A kí yín nílé lóko lájò lẹ́yìn odi àti gbogbo ibi tí a fẹ́ rètò yìí tó bá fẹ́ dé, tẹ́ bá ti ń wò mí, tẹ́ dẹ̀ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yípadà o, Tajudeen Olówó Kiri lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Lórí ọ̀rọ̀ Funny Thinker àti Alhaji Oríyọmí Hamzat àti bí àjọṣepọ̀ wọn bó ṣe forí sánpọ́n, òun náà ni a ti ń bá bọ̀ láti bí ọjọ́ méjì mẹ́ta tí pẹ́ǹtùká tó ti wáyé láàrin wọn. Fídíò kan mo ṣe ní àná san àná, yes, tí mo pe àkọlé fídíò yẹn ní apology. Apology. Nínú fídíò yẹn ni mo ti ṣàlàyé pé tó bá jẹ́ mi ni Funny Thinker, tó sì jẹ́ pé bó ṣe ṣàlàyé nínú fídíò yẹn lọ̀rọ̀ ṣe rí, ìyẹn fídíò tó ti ṣàlàyé nípa olóore àti aṣoore, tó yẹ pé lóòótọ́ ni nǹkan yẹn ṣẹlẹ̀, mo ní mi ò bá ti bọ́ síta sórí social media láti máa ṣerú nǹkan yẹn. Tí èèyàn bá dẹ̀ rí bíi kùdìẹ̀kudiẹ nínú ìbáṣepọ̀ òun pẹ̀lú olóore rẹ̀, kì í ṣe béèyàn ṣe é jápa. Ó ní Funny Thinker ṣe yẹn. Mo ṣàlàyé níbẹ̀ yẹn wípé tó bá jẹ́ mi ní o, èmi ò bá wọ́nà láti tọrọ àforíjìn lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. Ṣùgbọ́n títọrọ àforíjìn yẹn, bíbẹ̀bẹ̀ yẹn, kò wá sọ wípé dandan kí n tún bá Alhaji Oríyọmí Hamzat ṣe pọ̀ mọ́. Ṣùgbọ́n títọrọ àforíjìn yẹn, mo ṣàlàyé nínú fídíò yẹn náà nìyẹn o, wípé yọ́ọ́ mọ jẹ́ bí ìgbà tí èèyàn tún ọ̀nà rẹ̀ ṣe, torí pé mo ní ẹni tó bá mọ̀ yìí pé òun ò tí ì gun àkàbà ọlà tán, irú ẹni bẹ́ẹ̀ pé kò yẹ kí ó ṣe kí ni o, kò yẹ kí ó ba àkàbà ọlà jẹ́, kò yẹ kó rí àkàbà ọlà ṣubú nígbà tó mọ̀ yìí pé òun sì níbi tó ń lọ, òun sì tún nílò àkàbà ọlà yẹn.
Tóun ò tí ì gun àkàbà ọlà pin, èèyàn kì í ṣe kíni, èèyàn kì í ba àkàbà ọlà jẹ́. Mo sọ nínú fídíò yẹn pé tó bá jẹ́ mi ní o, mi ò bá lọ tọrọ àforíjìn lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. Ṣùgbọ́n níyàlẹ́nu, kò pẹ́ tí mo rìlíìsì fídíò yẹn, mo bá rí fídíò kan tí Funny Thinker tó ṣe. Fídíò yẹn ò ju bíi 22 seconds lọ tí Funny Thinker tó ti dọ̀bálẹ̀ tó sì tọrọ àforíjì lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. Àbí mo bá rí fídíò yẹn tí Funny Thinker tó ti dọ̀bálẹ̀, tó ti ń bẹ̀bẹ̀, tó ti ṣe bí ẹni tọrọ àforíjì lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n rí fídíò yẹn, fídíò tí Funny Thinker tó ti ń tọrọ àforíjì lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ni wọ́n fi èrò àti ìwòye tí wọ́n hàn lórí ohun tí Funny Thinker tó tún ṣe yìí. Ẹ jẹ́ kí n mú ohun tí àwọn èèyàn ń sọ, èrò àwọn èèyàn lórí fídíò ẹ̀bẹ̀ tí Funny Thinker tó rìlíìsì yẹn. Ẹ jẹ́ kí n mú ohun tí àwọn èèyàn ń sọ, ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́yìn náà gbọ́ ọ. Eléyìí ní Mr. Oriyomi, I join him to apologize. Nobody on earth is perfect. Let's forgive and forget him. Ẹlẹ́lẹ́ ní please everyone, we don't need to add seasoning to this. Just to let peace reign. Please, Mr. Oriyomi, I please for him, sir. Ẹnìkan ló sọ yẹn. Ẹlòmíì ní I love this only if it is sincerely. My love for you still intact, but please be calming down. Ẹnìkan ló tún sọ yẹn. Ẹnìlẹ́ ní anybody who cannot control his mouth will beg whom he is not supposed to beg. Our speech and emotions needs to be controlled, mostly those on here. Ẹnìkan ló sọ yẹn. Ẹlòmíì tún ní trying to tarnish someone image or in the name of you want to grow. You are over 18 years of age and you don't know when to talk and when not to talk. Anyway, I'm sure Alhaji will find a place in his heart to forgive and let it go. Ẹlòkan ló sọ yẹn. Ẹni ilé wa sọ wípé please sir, forgive him. A fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yín o. Please, please forgive him. Ẹnìkan ló sọ yẹn. Ẹlòmíín tó ní wetin enter your head before? I never expect things of such from you because I see you as a wise man. This is not a matter of age but level of thinking. Ẹnìkan ló tún sọ yẹn. Kí wàá lẹ́lòmíì tún sọ? Ẹnìkan ní well done, I love the action you took. Please make sure you tag Alhaji Oriyomi Hamzat for him to see this apology video. Ẹnìkan ló sọ yẹn. Ẹlẹ́lẹ́ wa ní ẹlẹ́lẹ́ ní ẹlẹ́lẹ́ eléyìí fẹ́ rí bákan. Ẹlẹ́lẹ́ ní you are doing well, my friend. Keep it up. I'm proud of you. People who listen to advice won't lost in his life. What you have done right now makes you a better person. No one is perfect. We all make mistakes and only few are ready to correct the mistake because of arrogance. But you have shown that you are not an arrogant person at all. Please don't listen to what negative forces are saying. Ẹnìkan ló sọ yẹn. Ẹnìlé wa ní don't do that again and you need a very good adviser. Hey, ọ̀gá o. Ẹnìlé wa ní that is very good. Kudos to you and make sure you call him And apologize again to Alhaji Oriyomi Hamzat. Wish you more blessing ahead. Ẹnìkan ló sọ yẹn o. Ẹni lè ní, "Brother, you have done the best thing by apologizing. God bless your talent going forward." Ẹlẹ́lẹ́ wa ní, "Guy, you mess up big time. Very unfortunate. How would you expect people to trust you again? The reality is that there's no amount of effort you tried, you can't bring them down. They are the man of the moment, such as Alhaji Oriyomi. Millions of people on a daily basis pray for him. By extension, you will be shocked that even the dead also pray for him. That is Alhaji Oriyomi. Very unfortunately, you architect your own future." Hey, ẹnìkan ló tún wá sọ wípé, "Indeed, you are funny thinkers as you call your name so you can seek for forgiveness." Ẹlòmíì ní, "So you can apologize with all what you have said." Ọ̀gá o, tó fi dáa kéèyàn máa ronú kó tó sọ̀rọ̀ nìyẹn o, kéèyàn ó sì máa ro nǹkan lẹ́ẹ̀mejì kó tó gbégbèsè ní tó fi dáa nìyẹn. Ẹ já tún wo ohun tí ẹni eléyìí sọ. Ẹni eléyìí ní, "Baba has forgiven you already and he is not the type that stood on the neck on whosoever he help. It is only God that will continue to reward him abundantly. You are not the first and you will not be the last. That is his main purpose to the world, to help humankind. You need to learn your lesson by now. God cannot come down to help. He will surely send his messenger, and Alhaji Oriyomi is the one that God sent." Okay, eléyìí ní, "Alhaji ọmọ Alhaji, ọ̀rẹ́ aráàlú, we your fans know that this guy will come to apologize. Bàbá tíá, ẹ̀gbọ́n tíá, olólùfẹ́ tíá, ẹ jọ̀ọ́ ẹ foríjìn Funny Thinker. It is useful cast that misled him." Ẹnìkan ló sọ yẹn. Ẹnìlẹ́ ní, "We are human, which make us prone to making mistake in life. Take this as part of your life lesson. Guide your emotions and never let them dictate what comes out of your mouth. Perfection is of God. You have done the needful. May God order your footsteps." Ọ̀rọ̀ pọ̀ táwọn èèyàn ń sọ, ṣùgbọ́n èyí tí a lè mú wá òun náà ni a ti mú wá fún yín yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ẹ̀kọ́ ń bẹ nínú ìṣẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ó ń bẹ nínú ìṣẹ̀lẹ̀. Ohun gbogbo láyé yìí, ọgbọ́n ní sì fi kọ́ni. Nítòsí dáa jù ó ní kéèyàn máa fi ọgbọ́n ọlọ́gbọ́n kọ́gbọ́n, kó máa fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n. Ní tó dáa jù ní kéèyàn máa fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n, kéèyàn máa fi ọ̀rọ̀ ara rẹ̀ kọ́gbọ́n, torí pé téèyàn bá fi ọ̀rọ̀ ara rẹ̀ kọ́gbọ́n, kì í sábà sí ọ̀nà àtúnṣe, aburú ní máa ń gbẹ̀yìn rẹ̀. Láfi ní ẹja kọ́gbọ́n nínú ìṣẹ̀lẹ̀, torí pé eléyìí tún ó tún kọ́ni lọ́gbọ́n o. Ẹ̀yin náà ti gbọ́n táwọn èèyàn sọ, ẹ̀dẹ̀ ti rí ń tó ṣẹlẹ̀. Ẹ̀já kọ́gbọ́n nínú ìṣẹ̀lẹ̀. Mo mọ̀ wípé tó bá jẹ́ lótìítọ́ àti lódodo ó ní ẹ̀bẹ̀ àforíjì yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀bẹ̀ tọrọ àforíjì yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ló dénú Funny Thinker, mo mọ̀ wípé yóò kan Alhaji Oríyọmí Hamzat lára. Mo sì mọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat, gẹ́gẹ́ bí èyí tó gbé dání, gẹ́gẹ́ bí èèyàn tí í ṣe, yóò foríjìn Funny Thinker.